الحمد لله الذي أعذر المخطئ. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، قضى ألا تقوم حجته على العباد إلا بعد العلم، وأشهد أن محمدا عبده ورسوله أعذر الواقع في الشرك أو الكفر على الجهل، صلوات الله وسلامه عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فاتقوا الله يا عباد الله وراقبوه في السر والعلن. يقول الله تبارك وتعالى: ولقد وصينا الذين أوتوا الكتاب من قبلكم وإياكم أن اتقوا الله. وبعد، فيا عباد الله، من سماحة الإسلام العذر بالجهل. Adúgbò fún Ọlọ́run ọba, Ọlọ́run ọba tí ó gba àròyé ẹni tó ṣàṣìṣe tó fi yapa Ọlọ́run. Mo ti jẹ́rìí pé kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ sí jọ sí ọ̀dọ̀ àyàfi Ọlọ́run ọba. Ọ̀kẹ́kùnrin Ọlọ́run ọba kò sí orogún fún Ọlọ́run ọba yìí. Nínú ìdájọ́ rẹ̀, òun ní wípé kò ní jẹ́rìí tako ọmọnìyàn, ìyẹn ní wípé Ọlọ́run ọba ò ní jẹ ọmọnìyàn níyà lórí ìyapa tó bá ṣe, àyàfi lẹ́yìn ìgbà tó bá nímọ̀ kó tó di kó ṣe ìyapa yẹn. Mo ti jẹ́rìí pé àwọn Muhammad ẹrú Ọlọ́run ọba ní í ṣe, òjíṣẹ́ rẹ̀ ní í ṣe. Ànábì sallallahu alaihi wa alihi wa sallam ó jẹ́ kó yé wa wípé ẹ̀sìn Islam tó ń mú wa ọgbà àròyé ẹni yòówù tó kó sínú ẹ̀kọ́ àkókò sínú àìní gbàgbọ́ nípa ti àìmọ̀kẹ́mọ̀kẹ́. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run tó máa bá nẹ́bí Ọlọ́run tó máa bá wọn ará lè àti àwọn sàhábà rẹ̀ lápapọ̀. Lẹ́yìn ìgbà yẹn yẹn ń sọ Ọlọ́run ọba ẹbẹ̀rún Ọlọ́run ọba àlejò ọlá tẹ́ẹ̀sì sọ ìwọ Ọlọ́run ọba ní kọ̀rọ̀ yín àti ní gbangba yín. Ọlọ́run ọba àlejò ọlá sọ́tà lùkọ́ ádà alákọ̀ọ́lẹ́ báyìí pé pápá a ti sàsọ́lẹ̀ fáwọn ẹni tí afúnitẹ́rà ṣáájú ṣáájú yìí àti ẹ̀yin náà rí pé kẹ́ páyọ̀ Ọlọ́run ọba. Lẹ́yìn ìgbà yẹn ẹ̀yẹ ń sọ Ọlọ́run ọba nínú ẹ̀jẹ̀ ìdẹ̀kùn tó wà ní Islam, òun náà ní pé Islam máa ń gba àròjàre ẹni tó fi àyẹ̀mọ̀kàmọ̀kà sí ìyapa. Ẹ̀yẹ rúṣì Ọlọ́run ọba. Kájọ́ lọ yẹ wáyé pé ẹni tó fi àyẹ̀mọ̀kàmọ̀kà tó fi ìyapa Ọlọ́run bóyá ó ṣẹbọ ni àbọ̀sà ìdígbàgbọ́ ni, ọ̀nà méjì ló máa ń gbà wá. Ẹni tó bá fi gbé kì í ṣe mùsùlùmí ó wá ṣẹbọ, ó ṣe ìyapa Ọlọ́run, àbọ̀sà ìdígbàgbọ́ sọ́lọ́wọ́ ọba sùhánà tó sì jáde pẹ́ nìyẹn, ọ̀rọ̀ òde gbígbọ́ rẹ̀ wípé ẹbọ ní kẹyẹ ìfèrí náà lẹ́nu yẹn láyé sí báyìí. Ṣùgbọ́n tó bá di lọ́rùn, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ wọ́n á ṣèdánwò oníjọ́gbé dàlùkẹ́yàmọ̀. Ìyẹn lọ̀rọ̀ tó rinlẹ̀ jù láàrin àwọn ìlúmọ̀ ẹ̀rí wọ́n á ṣèdánwò fún níbẹ̀ ni ó sì mọ ibi tó wù lọ, bóyá náà ni àbí àlùjànnà ni èyí tó ti fi àpàrà máa bẹ́ẹ̀ dùn bá. Ẹni tó bá wá sí àìní gbàgbọ́ àbóṣe kẹta lè pè ní ẹbọ, ṣùgbọ́n ẹni tó ṣe èyí mùsùlùmí ni a lè fi ẹni yìí, ìyẹn ní kó ṣe nípa ti àìmọ̀kẹ́mọ̀kẹ́, a lè fẹ́ ẹni yìí ní kèfèrí káàfi gbé ẹ̀rí dúró fún wípé ohun tó ṣe yìí tó rí pé ti àìní gbàgbọ́ ni á dẹ̀ ṣàlàyé ẹ̀. Báyìí á fún wa ní àwọn nǹkan tó jẹ́ ẹ̀rí jẹ́mi nṣó lórí wípé ẹni tó bá jẹ́ onígbàgbọ́ òdodo tọ́wọ́ lọ fi àìmọ̀kẹ́mọ̀kẹ́ sí ìyapa pápá jùlọ àwọn tó ní í ṣe pẹ̀lú àdìsọ́kàn, ọlọ́wọ́ ọba máa gba àròjàre rẹ̀. Nínú àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ àkọ́kọ́ tí àkọ́kọ́ mẹ́nu bà, òun náà ní àwọn ẹsẹ̀ wúrà èyí tí ń tọ́ka sí wípé ẹni tó bá fi àṣìṣe ọlọ́wọ́ ọba gba àròjàre rẹ̀ bóyá ó kó sínú àìnígbàgbọ́ ní àbí ìṣẹ̀dá lè fi ní ẹbọ. Bí rọrọ̀ ọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala sọ̀tọ̀ ní sọ́tù Baqara àyà 296. Ọlọ́run ní Rabbana la tu'akhidhna in nasina aw akhtana. Ìtumọ̀ rẹ̀ ní pé ìwọ náà wọ́n bẹ lẹ́dàá wa, má kú wa o, má kú wa, má jẹ wá níyà o, tọ́ba fi bá àgbàgbé ṣe nǹkan àìmọ̀kẹ́gbọ̀tọ̀. Àyẹ̀bẹ̀dẹ̀ tiẹ̀ kọ́ yẹn ní bí àgbàgbé ṣe nǹkan tí ó jẹ́ ìyapa àbá ti ṣe àṣìṣe, Ọlọ́run má jẹ wá yà lórí ọ̀. Ọlọ́run ọba àdìgẹ́ láti ti dáhùn yìí pé mo ti ṣe bẹ́ẹ̀ bó ṣe wá tó Sahih Muslim. Ọ̀rọ̀ Ọlọ́run ọba àbí ìsọ báyìí tí ó fi yé wa wípé àníṣe àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ ń bẹ wípé ẹni tó bá ṣe àṣìṣe Ọlọ́run ọba amójúkú òkun Bẹ́ẹ̀ ni ẹ bá ṣe ìyapa, pàápàá jùlọ bóyá ọjọ́ kúkúrò ni, bóyá ìdígbàgbọ́ ni àbí wọ́n ta lè fi lẹ́bọ̀. Òun ni ọ̀rọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala sọ́sọ́ báyìí pé àdídẹ́ Ọlọ́run ọba ní kò sí ẹ̀ṣẹ̀ lọ́rùn yìí níbi ewu tẹ́ bá ṣe àṣìṣe lórí rẹ̀, walakin ma ta'ammadat qulubukum, àmọ́ òun tó bá ti bí ẹ̀mí yìí kò pọ̀ sí nítorí pé Ọlọ́run ọba kọ́ aláforíjì ní ti máa ń sì kéyẹ. Ànábì sallallahu alaihi wa sallam wọ́n tún wá kọ ọ̀rọ̀ yìí wá sí tòsí fún wa. Òjijì Ọlọ́run sallallahu alaihi wa sallam sọ pé dájú Ọlọ́run ọba tajawaza an ummati, wọ́n ti ṣe àbójúkú fúnjọ mi àkọ́tọ̀ ewu tí wọ́n ṣe àṣìṣe tí wọ́n ṣe. Wọ́n ti di àti tó ibi wọ́n gbàgbé ṣe wọ́n mọ̀ tó kiri kù àlẹ́ àti tí wọ́n jẹ́ wọ́n pàṣẹ. Ẹ̀rí àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ yìí ó ń tọ́ka wípé ẹnì yóò tí wọ́n bá ti ìyapa nínú ìgbà tó ti wípé wọ́n lábọ̀ Ọlọ́run wọ́n yẹ ní yẹn gbàgbé ni o àbọ̀sẹ̀ mọ̀kànmọ̀kàn Ọlọ́run àmójúkò. Ajásí pé aláṣìṣe nìyí aláìmọ̀kàn bẹ́ẹ̀ ẹni tó ṣàṣìṣe aláìmọ̀kàn náà lẹ́ni yẹn, nítorí pé aláṣìṣe òní gbogbo ẹni yóò tó bá já sí kí ó yapa òtítọ́ ṣùgbọ́n kó mọ̀ yapa òdodo. Ẹ̀yọ́ onígbàgbọ́ òdodo. Nínú kẹ́kẹ́ òfin yé wa yìí pé àdìsẹ́ àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ wà tí sọ́kà wípé èyí ò ní jẹ ìyà, ẹrú Ọlọ́run ọmọ ò ní jẹ ìyà lórí ìyapa tó bá ṣe, àfi lẹ́yìn ìgbà tó bá nímọ̀ nípa ìyapa yẹn tó tún wá ṣe bẹ́ẹ̀ tó tún ṣe. Òun lọ́rọ́ Ọlọ́run bá subhanahu wa ta'ala tọ́lọ́ sọ nípa tó Isra àyà 15. Ọlọ́run bá ní wa ma kunna mu'adhibina hatta nab'atha rasula. Ọlọ́run ní àkòrí jẹni níyà tí ìta fi rẹ́ ìrẹsẹ̀ sí ẹni tí ó jìyà. Ẹ̀rí nínú ẹsẹ̀ ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ Ọlọ́run bá sọ wípé Ọlọ́run ní àárín àwọn òjíṣẹ́ yẹn kò bá ṣeré tí wọ́n jẹ́ olùdúró wípé ẹni tó bá ṣe rere yóò rí dáadáa, wọ́n mú sírí tí wọ́n sì jẹ́ olùkìlọ̀ lè alla yakuna linnasi ala Allahi hujjatun ba'da ar-rusul, kófì lè bá sí ẹ̀rí táwọn èèyàn ó máa gbé lórí Ọlọ́run bá sùhánà lẹ́yìn ìgbà tọ́lọ́run bá ti rẹ́rìn ń sẹ́ rẹ̀, nítorí pọ́lọ́run bá sọ azizan hakim, alágbára ní aláfíìsì ìṣẹ́ni. Nínú ọ̀rọ̀ Ọlọ́run ọba èyí tó ti fi rinlẹ̀ yìí pé àdíṣẹ́ ẹ̀dá ò ní jìyà nípa ìyapa tó bá ṣe àyàfi tó bá dímọ̀ nípa ìyapa yẹn tó tó wá sí ìyapa lóko. Òun lọ́rọ́ Ọlọ́run tó lọ́sọ nípa fún sọ́ọ̀bà ayọ̀ 115. Ọlọ́run ní kò ṣeé ṣe tọ́lọ́run bá fi àwọn ìjọ kan lọ́nà lẹ́yìn ìgbà tó ti fọ̀nà mọ̀wọ́ ẹ̀rí títí tí yóò àtà yóò bá yìí rẹ lẹ́rù mọ́ yẹn ṣẹ́kù tí ó fi ṣàlàyé fún ọ ewu táwọn ẹni tó fáyọ̀ Ọlọ́run ọba lè máa ṣe ẹ̀rí. Gbogbo àwọn ẹni ọ̀rọ̀ yìí ó ń tọ́ka sí wípé ẹni tá a gbé ọ̀pọ̀ lọ́rùn tó jẹ́ mùsùlùmí, a lè la ìwọ ẹ̀sìn, a lè láàbọ̀ lọ́rùn àyàfi kó nímọ̀ nípa rẹ̀. Tí o bá ti mọ̀ tọ́wá lọ jì sínú àṣìṣe irúfẹ́ ẹnìyẹn ṣẹ̀rí àmà gba àròjàre rẹ̀. Ló fi jáde pé àǹfààní táàrí nínú kẹ́nu ayé àtàkà yẹn pápá jùlọ ọ̀rọ̀ Ọlọ́run bá sùhánẹ̀ tọ́lọ́ sọ pé rọ́ṣùlá mubashirin tá a tẹ̀ kàtẹ́lá ìfẹ́ yìí. Yóò máa yé wa wípé àti a máa gba àròjàre yẹn pẹ̀lú tó bá fi àyè mọ̀kànmọ̀kàn sí. Kódà ọwọ́ ayé nínú àwọn kan tó jẹ́ ìpìlẹ̀ ẹ̀sìn. Torí àwọn òṣìṣẹ́ Ọlọ́run ọba nìyí, wọ́n mú àwọn ìpìlẹ̀ ẹ̀sìn wa, wọ́n dẹ̀ mú ẹ̀ka ẹ̀sìn wa. Tó bá jásí pé yẹn jẹ́ aláìmọ̀kànmọ̀kàn tí ìrẹsì Ọlọ́run ọba ọ̀wá bá ẹ̀rí ẹni yẹ kò ní sí àlọ́dọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala títí tẹ́ẹ̀rí ó fi takò wípé ọyẹ kó ṣe kí níyẹ ò ṣe. Tí yẹn bá wà lọ sí ìyapa yẹn agbára ìjàre rẹ o. Kódà ká bá ní sọlọ fún Kẹmí ìyàtọ̀ sọlọ ọba subhanahu. Àbọ̀ lọ sí Hajj yẹn ni bí ó gbèrò Kẹmí yàtọ̀ sọlọ ọba subhanahu wa ta'ala ṣùgbọ́n kò nímọ̀ nípa rẹ̀. Lóòótọ́ ewu tó ti yẹ iṣẹ́ ìbàjẹ́ ni. Kò ní lẹ́tọ̀ọ́ sí ọlọ́wọ́ ọba títí tọrọ yóò fi yé ìyẹn ọ̀rọ̀ ọlọ́wọ́ ọba subhanahu. Ọlọ́run sọ wípé fala taj'alu lillahi andada wa antum ta'lamun. Ẹ má ti fi orogún kejì ọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala bẹ́ẹ̀ bá ń sin lọ́wọ́, ẹ má ti tẹ̀lé sẹ́yìn náà sì mọ̀ wípé èsì ń tọ́da ẹ̀yẹ ń sin ọlọ́wọ́ ọba. Àníyàn máa yé wa wípé nínú àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ tá a kà yẹn wípé kò sí ìdíyàjẹ tí ó jẹ ti ọmọ nìyẹn pàpà jùlọ mùsùlùmí. Àyàfi lẹ́yìn ìgbà tí òjíṣẹ́ bá ti jíṣẹ́ pé báyìí lọ́rọ̀ rí. Eléyìí jẹ́ ìrótọ́lọ́wọ́ ọba àlejò ọlọ́kú wá tó fi máa yé wa wípé àti Ọlọ́run ọba àjọta ni. Kọ̀dà ní ìjẹ́ni kẹ̀kẹ́ níyà àyàfi lẹ́yìn ìgbà tí ẹ̀rí ọ̀rọ̀ bá dọ́dọ̀ rẹ̀ pẹ̀lú wípé ìrẹsẹ̀ ti jíṣẹ́ fún.
Wọ́n ní wẹ́ẹ̀ lọ́rọ̀ Ọlọ́run bá subhanahu wa ta'ala tọ́lọ́wọ́ bá sọ báyìí pé gbogbo ìgbà tí wọ́n bá ti ju àwọn èèyàn kọ̀ọ̀kan sínú náà, àwọn ẹni tí wọ́n ń sọ iná yẹn, wọ́n máa sọ fún ọ yìí pé alam ya'tikum nadhir. Táwọn olùkìlọ̀ wá báyé ni, táwọn olùkìlọ̀ tí wọ́n wá máa báyé ni, wọ́n máa sọ fún bẹ́ẹ̀ ni olùkìlọ̀ wá bá wa, ṣùgbọ́n ọ̀kà jáde náà àwa pè wọ́n ní rọ́ọ̀lì, àwa sọ yìí fọlọ́ ọmọ ọ̀sán kẹ́kẹ́ kalẹ̀ níbi ẹ̀yin náà pé ayé lólùkìlọ̀ yìí nínú ìsìnà tuntun nílẹ̀ wa. Ẹ̀rí nínú ẹsẹ̀ ọ̀rọ̀ tí ó sì máa fìdí ẹ̀ múlẹ̀ sí àti tẹ́ ọlọ́wọ́ ní jẹ́ ẹnikẹ́ni níyà, àyàfi lẹ́yìn ìgbà tí ẹ̀rí ọ̀rọ̀ bá dé sí gbọ́ rẹ̀ tó dẹ̀ ti nímọ̀ nípa rẹ̀. Ọlọ́wọ́ bá kúrò wá nípa àwọn ẹni tí wọ́n wọnú lẹ́ Ọlọ́run ní sẹ́rí àwọn aláìní gbàgbọ́. Wọ́n wà kó yẹ ni pé wọ́n fà wọ́n lọ sínú náà jáde níjọ níjọ. Tí wọ́n bá wá níbi náà jáde yẹn tó ti àdúrà ha wá sí àwọn ẹnu ọ̀nà jáde yẹn. Àwọn ẹni tí wọ́n ń sọ ẹnu ọ̀nà jáde yẹn máa sọ yìí pé sáwọn ọ̀rẹ́ sí ọ̀wá báyìí ni kí wọ́n ká ayé ẹlẹ́dàá yín fún yín, tí wọ́n lè ṣe kìlọ̀kìlọ̀ bẹ́ẹ̀ sì pàdé ọjọ́ yìí fún yín, wọ́n ní bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n o gbólóhùn òòyà ó ti jẹ́ pàápàá lórí àwọn aláìní gbàgbọ́ ni. Nínú kẹjọ tó fi kílíà tiwa wípé àdìsẹ́ Ọlọ́run ò ní jẹ nìkankan níyà àyà tó ń tọ̀hún ti ṣe ìyapa, àyàfi lẹ́yìn ìgbà tí ẹ̀rí ọ̀rọ̀ bá tọ́dọ̀ rẹ̀ tó tẹ̀ dímọ̀ nípa nǹkan yẹn tó wá ṣe ìyapa lórí ẹ̀ lókun. Ọlọ́run bá ní àwọn èèyàn máa pariwo wà ó yẹ sọ̀rọ̀ kó rẹ̀ fi hà, wọ́n máa pariwo nínú dẹ́, wọ́n máa sọ wípé wọ́n lọ́wọ́ mẹ́lẹ́dà wa akhrijna na'mal salihan. Ọlọ́run mú wa jáde á ṣe dáadáa ghayra alladhi kunna na'mal, yàtọ̀ sí ìta ṣe tẹ́lẹ̀. Ọlọ́run máa sọ wípé awalam nu'ammirkum, sáà ti fún yín lẹ́mìí lónìí tọ́yẹ kẹrẹ́ tí Ọlọ́run ọba bẹ wọ́n jẹ́ ẹkùnkùn nàbíyù olùkìlọ́ ti ti wá báyìí ìbẹ́ ilé ẹ̀gbọ́. Ọlọ́run wa tuntun yẹn máa jìyà fọwọ́ ní sọ́ọ̀lì mi ìsẹ̀fíyọ̀ àwọn alábòsí tí wọ́n sáì mórí sọ́lọ́ wọn ò ní rí alátìlẹyìn mi ní òkọ̀wọ́ ẹ̀yẹ rúṣì Ọlọ́run ọba. Àníyàn máa yé wa yìí pé Islam ta wà nínú ẹ̀jẹ̀ tó wà ní Islam yìí, òun ní pé bí ìyẹn bá ti yapa tí ò ní gbọ́ nípa rẹ̀, àgàgà tó jẹ́ mùsùlùmí òdodo kò lè jìyà lórí ẹ̀ tí ó fi yé. Òun náà ní àlàyé mi ìdáàbò fún wa nípa àwọn ọmọ kéèké tí wọ́n kú. Ẹnì kan ọmọdé tó kú. Táwọn ẹgbẹ́ yọ wọlé ni yóò ti wá wọlé. Sọ́jà gbàdé débi wá sọ yìí pa ṣàlàyé ọ̀rọ̀ fún kọ́tẹ́lé. Kò rí bẹ́ẹ̀. Àwọn hadith tó pọ̀ ọwá lórí eléyìí. Sànẹ́bí sallallahu alaihi wasallam jẹ́ òye wáyé pé àwọn mẹ́rin kan máa wà. Tó ṣe é bí àwọn ènìyàn wọ́n ní àròjàre níjọ́ fi dàlùkìyàmọ̀. Ẹnì kéde òun ló di sí ọgbọ́n kẹ̀kẹ́ rárá. Ẹnì kejì ní akọ̀dà òmùgọ̀. Ẹnì kẹta ní arúgbó kùjọ tí ọ̀rá ara ṣe kẹ́kẹ́ dáadáa mọ́. Ẹnì kẹrin òun náà ní ẹni tó kú lásìkò tí ò sí rẹ fẹ́ kẹ̀kẹ́ ń ta rárá bí ní òkọ̀wọ̀. Ẹ wá rí odi. Wọ́n ní sọ́ba ti jọ́ ògbé dàlùkìyàmọ̀ yóò ní wọn lọ́wọ́ ẹlẹ́dàá. Islam máa wá ń tó tọ̀. Ṣùgbọ́n èmi ọ̀gbọ́n kẹ́kẹ́ o. Ẹ̀rí ògùngàn sọ wípé ìwọ náà ọmọ ẹlẹ́dàá Islam dé tó tọ́. Àwọn ọmọ kéèké sì ń fa okùn ṣòkòtò bí ṣeré káàkiri wọ́n lẹ̀ mí nígbẹ̀rẹ̀. Ẹ̀rí arúgbó òun ní ọba sọ wípé ìwọ náà ọmọ ẹlẹ́dàá Islam dé tó tọ́. Ṣùgbọ́n rí mi ò pé débi pé yóò tẹ̀ fi yé mi. Ẹ̀ wá rẹni tó lásìkò tí ò sí rẹ́ńsẹ̀ kẹ̀kẹ́ níta nígbà yẹn. Òun ní ọba sọ pé ìwọ náà ọmọ ẹlẹ́dàá òjíṣẹ́ kẹ̀kẹ́ ọwá ọlọ́wọ́ wa ni ọ̀dà bẹ́ẹ̀. Ọlọ́wọ́ gba àlùkáwà ní lọ́wọ́ wọ fífi ọ̀dà mo ti gbọ́rọ̀ yìí. Ṣùgbọ́n tẹ́ẹ̀tẹ̀lé tọ́lọ̀ ọlọ́wọ́ wa rẹ̀ ní tí wọ́n yí pé ọyẹ máa wọnú rẹ lọ. Òun lè dẹ́wò tá a ní wá sí fáwọn ènìyàn. Ọlọ́wọ́ ni ẹ máa wọnú rẹ lọ. Àdébí sallallahu alaihi wa sallam wọ́n ní fọwọ́ lẹ́ni nafsu Muhammad biyadi law dakhaluha lakanat alayhim bardan wa salama. Ọlọ́wọ́ ni ẹ máa wọlé lọ. Àwọn sọlá ní mo fẹ́ ní délé ní ànábì fẹ́ lọ́wọ́ rẹ̀ búra. Tí wọ́n lè lọ́wọ́ lẹ́yìn ni wọ́n á dẹ̀ rí i pé tútù ni wọ́n bá iná wọ́n sì bá ní àlàáfíà. Ẹ̀rí òun ní àlàyé ọ̀rọ̀ tá a sọ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé méjì lẹ́ni tó fi àìmọ̀kẹ́mọ̀kẹ́ sí yápa. Ẹni wáyé pé kì í ṣe mùsùlùmí nítorí pé kò tiẹ̀ rí ìrẹsẹ̀kẹ́ àbí ìgbẹ́kẹ̀ òye. Ìfèrí náà láàpè ṣùgbọ́n tó bá jẹ́ òkè ọ̀sẹ̀yàmọ̀ ọlọ́wọ́ á sì náwó fún ọ wípé ọyẹ máa wọnú lẹ́ lọ. Ẹ̀rí tí wọ́n bá wọnú lẹ́yìn wọ́n ba iná yẹn ní kiri o ní tútù wọ́n sì bá ní àlàáfíà.
Ẹ̀rí ṣùgbọ́n ẹni tí ọba wa wọnú lẹ́yẹ wọ́n wá fi tipátipá gbé ẹni wọnú rẹ lọ tóró ti yapa ọlọ́wọ́ ọba lẹ́nu yẹn. Hadith bíi tuntun wa wọ́n lànà bí sallallahu alaihi wasallam jẹ́ oyé wa ìfẹ́ ẹ̀wòrán ọmọ eke ní sí ẹ̀rẹ́sẹ̀ wọn lọ́wọ́ rẹ ọmọ tá a bí lóòjọ́ tó kú àbíkọ̀ kádú tó kú àbíkọ̀ sí ìbàlágà tó kú ẹ̀rẹ́sẹ̀ wọn ló ṣiṣẹ́ kú sí kẹ̀kẹ́ fẹ́ tó ti ẹ̀jọ́ rẹ̀ yẹ̀ lé lórí kò sí. Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní gbogbo ọmọ yóò tá a bá bí á fi sórí àdámọ́ dáadáa tí ṣe Islam. Ṣùgbọ́n ìyá àti bàbá rẹ̀ ní ọ̀sán ní Júù àbí kan ní yó àbákọ́ná gẹ́gẹ́ bí ẹrẹ́ ṣe máa ń dirú ara wọn. Ẹ̀rí sínú ẹgbàá wa mi wọ́n ní òṣìṣẹ́ Ọlọ́run orí ilé àbó orí ni wọ́n yẹ kó tó sọ gíra ọmọ tó bá wá kú kékeré kọ́ bóòlù ọ̀rọ̀ tẹ̀ ní òsì máa rí. Àdúgbò sẹ́lá ni tó Allahu a'lam bima kanu 'amilin Ọlọ́run lọ́mọ tọmọ yóò ti tọ́ bá dàgbà tó tọ́ ẹ̀rí wọ́n nínú ẹgbàá wa mi àdúgbò sẹ́lá tó bá jí ọmọ mùsùlùmí náà lè jẹ́ nàní ọwà ọmọ péré títí mùsùlùmí bí tó ti jáde láyé lẹ́sẹ̀kẹsẹ̀ tí ò sí bàlágà wọ́n máa wà ní àlùjànnà bàbá àjọbọ kékeré tó ti fi wọn bí lóòjọ́ nínú àlùjànnà ìjọba tó fi fún àdébí Ibrahim alayhi salatu wassalam òun ni ọ̀tọ́jú wọ̀. Nínú hadith mi wọ́n lọ sọ̀sọ́lá sọ wípé àdúgbò gbọ́mọ tí wọ́n bá ní wá bí sórí àdámọ́ Islam ni. Àwọn yẹn wá ń pè òjíṣẹ́ Ọlọ́run pé òjíṣẹ́ Ọlọ́run àwọn ọmọ ọ̀sẹ̀ bọ́ ń kọ́ òjíṣẹ́ Ọlọ́run ní kódà àwọn ọmọ ọ̀sẹ̀ bọ́ orí àdámọ́ dáadáa làwọn eléyẹn náà wà. Èrè ń sẹ́wò ló tọ́jú ọmọ ọ̀sẹ̀ bọ̀ sáà sọ wa ya kàtá gírì bíi bàbá rẹ̀ ti sẹ́bọ̀ sọ́lọ́wọ́ ọba subhanahu wa ta'ala. Ẹ̀rí nínú dáadáa àti ẹ̀jẹ̀ tó wà ní Islam nìyẹn. Hadith mi sórí látọ̀dọ̀ Hasan bin Muawiya bin Bani Sarif. Wọ́n ní àmọ̀ òwú sọ fún mi eré òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Wọ́n ní sálọ́mà wà lálùjẹ́ náà àlùsọ̀sálá níbẹ̀. Àdébí Ọlọ́run kò sí fàǹdà òsì àdébí Ọlọ́run máa wà lálùjẹ́ náà. Ẹ̀tọ́ bá kúkú jẹ́rìí ọwọ́ àlùjẹ́ náà. Ọmọdé tí wọ́n bí tí ò sí rẹ̀ ń sẹ́ kẹ̀kẹ́ tó gbọ́rọ̀ dé sí gbọ́ rẹ̀ tí wọ́n ti ẹ̀tọ́ fún sọ́gbọ́. Èsì ìgbọ́ kẹ̀kẹ́ àlùjẹ́ náà lọ́ máa wà wọ́n bá ti bẹ́ẹ̀ jáde láyé. Bẹ́ẹ̀ náà lọ́mọ tí wọ́n rìn mọ́lẹ̀ lóye ẹ̀rí. Kódà nínú àkídà wa mùsùlùmí akọ ká máa sọ̀rọ̀ nípa eléyìí pé Ọlọ́run ò ṣe kíní yìí dọ́gba o. Ọmọ ọ̀jọ́ wa wá àlùjẹ́ náà èmi tó ló dáwọ́ sí yàrá láyé ẹ wá tó lẹ́ẹ̀ máa yẹ sẹ́ẹ̀ débi wò. A gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa rẹ̀ ewu tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ kádàrà yìí. Fáwọn sọ̀sọ́lá ń sọ báyìí pé ẹ alámọ̀rí ìjọba yìí ò ní sáláì máa wà ní ohun tí ó súnmọ́ dòdò tí wọ́n bá máa sọ̀rọ̀ nípa àwọn ọmọ kéékèèké pípò lọ́rọ̀ wọn ti wá lè jẹ́. Táwọn wà lùjẹ́sẹ̀ dàgbàlagbà wọn máa wá lọ wọlé sórí iṣẹ́ ẹkú tó wù sí tiẹ̀ ọmọ kékeré yóò tiẹ̀ kú sí kẹ́kẹ́ tiẹ̀. Táwọn èèyàn bá sọ̀rọ̀ nípa ọmọ kékeré tí wọ́n sọ̀rọ̀ nípa kádàrà wọ́n sì máa súnmọ́ pé wọ́n wà nínú ìlànà ẹ̀sìn wọn. Wọ́n ní ọmọ kéékèèké yẹn òun náà ní àwọn ọmọ kéékèèké ọ̀sẹ̀ bọ̀ ẹni tọ́lọ̀ ọmọ kẹ́ni wọn. Aqulu qawli hadha astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimin fi mashariki al-ardi wa magharibiha istaghfiruhu wa atubu ilayhi innahu huwal ghafurur rahim. الحمد لله العادل في حكمه الحكيم في أمره أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل وسلم وبارك عليه وعلى آله وأصحابه. أما بعد فاتقوا الله يا عباد الله واعلموا أن هناك النصوص التي تدل على اعذار من وقع في الشرك أو الكفر من ذلك يا عباد الله. Adúpẹ́ fún Ọlọ́run ọba subhanahu wa ta'ala ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kọ́ máa bọ́ ìkẹ́ Ọlọ́run kọ́ máa bá wọn ará rẹ̀ àti àwọn sùhábà rẹ̀ àti àwọn ẹ̀sìn wọn tẹ̀lé lánàá ẹ̀sìn rẹ̀ lódodo títí ọjọ́ ẹ̀san. Ẹ̀yọ́ onígbàgbọ́ òdodo kájọ́ lọ yé wa wípé àwọn ẹ̀sìn ọ̀rọ̀ kan tó wà o. Èyí tó yẹ pé tí ó yé wa wípé ẹni tó bá kó sínú ẹbọ àbẹ́yẹ ní gbàgbọ́ nípa ṣàyẹ̀mọ̀kànmọ̀kàn Ọlọ́run amójúkò àpá jùlọ tó bá jẹ́ onígbàgbọ́ òdodo. Tó bá ti ká ìmọ̀kànmọ̀kàn ló ṣe tóbi kó sínú ìyapa Ọlọ́run máa gbàròyé rẹ̀. Nínú rẹ̀ òun ní sẹ́ arákùnrin káàdùn sọ́lá tó sọ fún wa nínú hadith Abi Hurairah radiyallahu ta'ala anhu látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní arákùnrin kan bẹ̀ ó ti wù àyàfà tó ti pọ̀ Nígbà tó wá fẹ́ kú, wọ́n wá ké sí àwọn ọmọ rẹ̀. Ó dẹ̀ yọ ọmọ mi ò wọ́n dá lóhùn. Ó ní ẹ̀gbọ́ tí wọ́n bá ti padà kú náà, kẹ́ ẹ gbóhùn lódò, kẹ́ ẹ gbóhùn kú náà, ẹ wá dáná sùn, ẹ wá lọ kẹ́ ẹ dàrú sínú afẹ́fẹ́ tí ó gbé o lọ, tí ó ti afẹ́fẹ́ káfẹ́fẹ́ máa gbé gbogbo eérú òun lọ. Tó o fi Ọlọ́run búra, torí tí Ọlọ́run fi ṣe òun pẹ̀lú àrà tó ń dẹ́wò láyé tí ó jẹ́ òun yí àti ọ̀jẹ̀ ní kẹ́ni nírú ìyá bẹ́ẹ̀ ẹ̀rí. Ìgbà tárákùnrin yìí wá kú, àwọn ọmọ rẹ̀ ti fẹ́ kú. Ọlọ́run wá pa ilẹ̀ láṣẹ torí alágbára lórí ohun gbogbo lọ́lọ́run. Ọlọ́run wá pa ilẹ̀ láṣẹ yìí pé tó gbogbo eérú ẹni yẹn bá gbájọ bá kójọ ilẹ̀ sì ti fẹ́ torí kò tó bẹ́ẹ̀ kọ́ bá tẹ̀ láti Ọlọ́run. Tí Ọlọ́run wá gbájọ, Ọlọ́run wá sọ ọ́ di ẹ̀dá ọkùnrin yẹn. Ọlọ́run wá bí arákùnrin yẹn yìí pé kí ló gbé ọ lórí ìwò tó ṣe? Oníbẹ̀ ni yàrá kọ́nìyàtúkà wọ́n bẹ̀rù Ọlọ́run ni. Wọ́n ní bọ́lá ọba àlejò láti torí ìdí ìdí ẹ̀yẹ rúṣì Ọlọ́run ọba. Ẹ̀rí ọ̀rọ̀ tó ti ẹnu arákùnrin yìí jáde láì ní tó tẹ̀pẹ́nu, àìnígbàgbọ́ tó tóbi gbáà ni tó lè yọ yẹn kó nínú ẹ̀sìn. Torí arákùnrin yẹn ó tako agbára Ọlọ́run ọba subhanahu wa ta'ala wípé Ọlọ́run ò lè gbówùjọ tó ń bá kú tán. Ẹ̀rí pé kúfúrù ni, àìnígbàgbọ́ ni, ìsàìmórí sọ́lọ́hùn ni tó lè mú yẹn kó tó ẹ̀sìn. Wọ́n dẹ̀ tún tako ìròyìn Ọlọ́run ọba subhanahu wa ta'ala nípa pé alágbára ni Ọlọ́run. Ẹ̀rí alágbára Ọlọ́run. Ìròyìn bẹ̀rẹ̀ kò sẹ́ni tó tako yẹn, òun tako. Bákẹ́rẹ́ ó tako ìròyìn tó ṣe é pé kò sí é má ní lọ́jẹ́ fọlọ́run. Inú ìròyìn tá a lè fi rinlẹ̀ fọlọ́run ọba ni tá a fi mọ̀ pé Ọlọ́run lọ́lẹ́tọ̀ọ́ síjọsìn ní ọwọ́ àtàtàkù ẹ̀. Ṣùgbọ́n nìyí kìí ṣe kèfèrí nípa wípé àìmọ̀kànmọ̀kàn ló ṣe tóbi ṣe tó sílẹ̀. Ìtàkejì tí ó fi máa yé wa wípé nínú dáadáa tó wà tó ẹ̀sìn wáyé, òun ní pé ẹ̀tọ́ bá fi àìmọ̀kànmọ̀kàn sí ìyá pa, Ọlọ́run bá gbàròyé rẹ̀ o. Kí ìbá ti fún gbọ́gbọ́ àbí kẹyẹ yé lọ́kẹ́ fi lọ sí ìyapa, bóyá ṣàìmọ̀ọ́rẹ́ sọ́lọ́run ní àbọ̀lọ́ sí ìṣẹ́túnjẹ bọ̀. Ìtàkejì òun ní ti àwọn ọmọ Israẹl tẹlẹ́tẹ̀bí Musa alayhi salatu wassalam. Ọlọ́run ọba àlejò ọlọ́múrò wa nípa àwọn Suratul A'raf 138. Ọlọ́run ọba sọ yìí pé wajawazna bi bani Isra'ila al-bahr. Ọlọ́run la mú àwọn ọmọ Israẹl amúwọrí kọjá odò náà. Fa'ata ala qawmin ya'kufuna ala asnamin lahum. Wọ́n wá kọjá lára àwọn ìjọ kan tí wọ́n takú ti òrìṣà kan. Wọ́n lóríṣà yẹn dà gẹ́gẹ́ bíi màálù. Tí Musa sábì tọ́jú ọdún yìí tí Musa sábì rú fi ṣe fún oúnjẹ lójú wọn fẹ́ẹ́ sìn náà láìpẹ́. Ẹ̀rí àwọn yẹn takú ti màálù yẹn tó ń sìn. Wọ́n wá ní rẹ̀ Musa ij'al lana ilaha. Báwa dẹ̀ wá Ọlọ́run kẹ́ sí Ọlọ́run kẹ́ fún wa. Káwọn Ọlọ́run àlè ha. Báwọn eléyìí náà ti lọ́lọ́run tí wọ́n sì. Ànábì Musa alayhi salatu wassalam Ọlọ́run gbẹnu ẹ̀ sọ. Ànábì Musa ní innakum qawmun tajhalun. Aláìmọ̀kẹ́mọ̀kẹ́ máa ti di. Ọlọ́run ti sẹ́ra àwọn ènìyàn kò sábàkúrò, àwọn ènìyàn kò sábàrò, àwọn ènìyàn kọ́ kò sábàrò náà ló fi ìparun ni wọ́n tí wọ́n wà lórí ẹ̀yẹ, ìbàjẹ́ sì ni wọ́n tí wọ́n ṣe yẹn. Ẹ̀rí ọwọ́ àgbẹ̀ yìí pé ṣé ẹni tó yàtọ̀ sọ́lọ́wọ́ ọba lẹ́ni kébì lọ́wọ́ wá fún yín lọ́lọ́run, Ọlọ́run tó sì fún yín lánàá jù lọ lórí gbogbo ayé. Wọ́n ní tá a bá wọ áyà yìí yóò máa dẹ̀ sí wa ìsìtá tẹ́lẹ̀ Musa fún wọn. Ká tiẹ̀ ní ọ̀sàtàkùn wọn wípé aláìmọ̀kẹ́mọ̀kẹ́ ni wọ́n. Ọ̀sàtàkùn wọn pé aláìmọ̀kẹ́mọ̀kẹ́ ni wọ́n. Ló jẹ́ kí wọ́n máa béèrè pé àwọn fẹ́ máa rí Ọlọ́run kẹta wọn máa sì báwọn ènìyàn ṣe ń sin màálù. Ṣùgbọ́n ohun tí wọ́n rí pẹ́ẹ́sì fún yẹn kò torí ẹ̀ kọ́ sọ wípé wọ́n ti kó tó ẹ̀sìn. Ẹ̀rí yóò sì máa kílíà nígbà tí wọ́n ṣe òkété pé màálù jèlé Ọlọ́run jẹ́ wọ́n yà ń torí ẹ̀. Ṣùgbọ́n ilé ìwò òjìyà ń torí ẹ̀, torí ẹ̀ ìfọ̀kẹ́kọ̀kẹ́ ló mú wọn ló jẹ́ kí wọ́n sọ̀rọ̀ yẹn. Àti wípé àwọn ẹni yẹn ìpẹ́ kéèjì tí wọ́n fi màálù láìpẹ́ kọ̀ wá sí ìkó lẹ́mìí wọ̀ lọ́sẹ̀ pé gbà wọ́n tó ráwọn ẹni tí wọ́n fi màálù àìmọ̀kẹ́ yẹn tún mú wọn.
Wọ́n jẹ́ kí wọ́n sọ yìí pé kọ́ bá wọn náà wọ́n lọ́wọ́ táwọn máa sì fi tàwọn ẹni. Kò pé wọ́n ní kéèfèrí nítorí ẹ̀, kó o sì jìyà nítorí rẹ̀. Ìkẹta nínú tẹ̀sí ọmọ ayé wa fífi àdìsẹ́ tá a bá fi àìmọ̀kẹ́mọ̀kẹ́ sí ìyapa, ọlọ́wọ́ bá máa gbàròyé èèyàn. Òun ti tán sí àwọn sàhábà ridwanullahi alayhim ajma'in, ọlọ́wọ́ kọ́ bá ní ọdún sí wọn. Nínú hadith Abi Waqid al-Laythi, wọ́n ní ajáde pẹ̀lú ti Ọlọ́run sallallahu alayhi wa sallam táwọn lọ sí Hunayn. Àwọn wa kọjá níbi igi nílá kan, wọn àwọn akọ̀fẹ́ òjijì Ọlọ́run. Àdìbáwa náà wá igi alágbèékọ́, báwọn kèfèrí ṣe ní igi alágbèékọ́. Nítorí báwọn kèfèrí nì, wọ́n ní wọ́n ní igi kan tó yẹ kí wọ́n á mú ìdá wọn, wọ́n á máa so kọ́bẹ̀. Wọ́n á gbà pé táwọn bá ti so ìdá yẹn kọ́bẹ̀ báyìí, àwọn ti ra àlùbáríkà síbi ìdá yẹn. Táwọn bá ti lọ gbé ìdá yẹn báyìí, táwọn bá ti fi fèsì ọ̀tá, àwọn máa fa wọn lọ ni. Àwọn sọ̀hábà náà wá ń tọrọ ọrú ẹ̀ lọ́dún ìjọ Ọlọ́run sallallahu alaihi wasallam pé báwa náà wá igi kan o. Tó lè fi akẹ́ máa gbé ìdá wa kọ́ síbẹ̀, á sì máa lọ ogun tá a bá ti fẹ́ jagun, àlùbáríkà ó ti sọ̀kalẹ̀ sí. Ẹ̀rí Ànábì sallallahu alaihi wasallam wọ́n wá sọ pé Allahu akbar, ah, títóbi bọ́lọ̀ hàdà kama qalat banu Isra'il. Yóò tẹ́ bá wí yìí máa jọ tàwọn ọmọ Isra'il tí wọ́n sọ fún àtẹ́bí Musa jèlò, tí wọ́n sọ wípé àdéhùn àtẹ́bí Musa báwa wá Ọlọ́run kan, báwọn ẹni ilé ẹ̀sìn ní Ọlọ́run táwa ní ọmọ àti. Àwọn sọ̀sálà ní àdísẹ́ ẹ̀yà àlẹ́ púpọ̀ yìí ẹ máa gùlé ìlànà àwọn ẹni tó ṣáájú yìí. Ẹ̀yọ̀ wo ni òkú lára wa ti sí ọ. Ẹ̀rí wọ́n láti gbé ohun tí àwọn sàádé béèrè lọ́wọ́ àtẹ́bí jọ yẹn. Ẹ̀rí ẹ̀bọ tó tóbi sábà máa parọ́ kàrẹ́ ẹni jẹ lókun. Ká sọ nípa máa lọ wá ìkùkù lára yìí. Ẹ̀wọ̀n bí ó yẹ tó ń ṣẹlẹ̀ láwọn àwùjọ wa. Ẹlòmíràn máa lọ wá ọlẹ́ lóhùn wá kẹ́ lára òkúta èṣù yọ lọ dòbí bẹ́ẹ̀. Àbí lórí ìta mẹ́ta yọ lọ gbósùn ká bẹ́ẹ̀, yọ lọ gbégbé kó bẹ́ẹ̀, yọ lóhùn wá kẹ́ ọlẹ́ lóhùn òtẹ̀ wọ́n bọ́jà yìí ti ń ṣe. Ẹ̀rí ẹbọ tó tóbi ni o. Ẹ̀wọ̀n táwọn sàhábà tó béèrè ẹbọ tó tóbi ni. Ẹ̀rí pẹ̀lú bí wọ́n sọ fún àdébí sallallahu alaihi wasallam wípé wọ́n bá wọn wá igi tí àwọn oṣù ìdàkọ́. Tó lè fi àlùbáríkà ó ṣe kí ni o, á ti bọ́ sínú ẹ̀. Bí irú èyí táwọn ọmọ Ísírẹ́lì gbé lọ́wọ́ àtẹ́bí Musa alayhi salatu wassalam, ṣùgbọ́n àtẹ́bí sallallahu alaihi wasallam kò pè wọ́n ní ẹlẹ́bọ̀. Ọgbà àròyé wọn torí àìmọ̀kẹ́mọ̀kẹ́ ló ṣe wọn àti pípọ̀ tó àwọn sàádé gbà yẹn ìfẹ́ kóòjì tí wọ́n ń ṣe bọ́ tẹ́lẹ̀ kí níyàn wá sí kú lára. Ewúrẹ́ ẹni tó yá mọ́jú wọn pẹ̀. Ṣé wọ́n pọ̀lọpọ̀ wọn náà wọ́n padà gba tí wọ́n gba Islam sí. Bí mo ṣe pé lọ́dọ̀ wọn jọ ní àlàáfà àtàwọn àfa àbọ̀gí wọn pẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn pàtì. Ẹ tó bá fi yí pé ọ̀sẹ̀ kó nínú ẹ̀ ní gbàgbọ́ bí kiri yóò sì kó lára rẹ̀ agbárò járe rẹ̀. Ẹ wọ́n pọ̀lọpọ̀ wá sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìwòsàn bá sábà ká bá fẹ́ kíra wa òní bí ká máa dọ̀bálẹ̀ ká máa kúlẹ̀ kiri yìí sì di kọ̀bẹ́sì. Kódà àìní gbàgbọ́ ìtọ́lọ́wọ́ nìkan ló yẹ ká kúlẹ̀ fún, Ọlọ́run ló yẹ ká dọ̀bálẹ̀ fún, Ọlọ́run ló yẹ ká fara gbólẹ̀ fún. Bàbá wa tó ṣe wípé kìí fẹ́ dé ìdíwọ́ ìgbé bí ṣe máa ń ṣe tẹ́lẹ̀ nìyẹn ẹ̀sìn sẹ́yìn yẹn rí. Ọwọ́ àlọ́ ṣe agbàrò jáde rẹ̀ àdìsọ pé lẹ́sẹ̀kẹsẹ̀ kálá ó ti kó dúrẹ́sì lẹ́nu yẹn. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kẹrẹ yìí ẹrú sí Ọlọ́run ọba. Òní hadith Hudhayfa ibn al-Yamani tíjọ́ yé wa yìí pé àdìsí yẹn bá fi àìmọ̀kẹ́mọ̀kẹ́ sí ìyapa Ọlọ́run ọba ọgbà àròjàre rẹ̀ tọ́ba ti bá ìmọ̀kẹ́ ló ṣe ló fi ṣe ìkẹyẹ tí èsì kó dímọ̀ nípa rẹ̀ tẹ́lẹ̀. Hadith Hudhayfa ibn al-Yamani radiyallahu ta'ala wọ́n lè ṣe Ọlọ́run sọ báyìí pé tẹ́rí Islam ọba sì máa gbó gẹ́gẹ́ bí ìsáyìn ti bẹ lára aṣọ ṣe máa gbó. Títí wípé yóò kù níbi ipa àlímọ̀ ohun tí ń jáwẹ̀, àlímọ̀ ohun tí ń jẹ̀rù, àlímọ̀ ohun tí ń jẹ́rẹ̀ léyà, àbẹ̀rẹ̀ ẹsẹ̀ Hajj, àbẹ̀rẹ̀ àkíkọ̀ ẹrẹ súnẹ́ta tó jẹjọ, àdẹ̀nímọ̀ ohun tí ń jẹ́ sọ́dákọ̀. Bẹ́ẹ̀ni àwọn èèyàn sì wá wọ́n kọjá lára dẹ́rọ Ọlọ́run láàrin òru kẹ́ wọ́n ka Al-Kùránì wọ́n sọ kalẹ̀ ọ̀wá ní sẹ́kọ̀ọ́ àyà kẹ́lò rẹ̀ tí wọ́n lò. Á wá máa rí àwọn ikọ̀ kan nínú àwọn èèyàn àgbàlagbà àtàrúgbó tó máa sọ báyìí pé àbá wọn bàbá wa lórí gbólóhùn la ilaha illallah ní títí wọlé fẹ́ sọ fún wa. Àwọn náà sì ti wí. Ẹ̀rí ẹnìkan wọ́n pè ní sílà wọ́n wá sọ fún àfàwà àkọ́rẹ́ ìgbà ó ní àhà àwọn èèyàn wí la ilaha illallah wọn ò mọ ohun tí ń jẹ̀rù, Wọn ò mọ ohun tí ń jáwẹ̀, wọn ò mọ ohun tí ń jẹrẹ lé, àwọn ò mọ ohun tí ń jẹ́ sàdákà. Ṣé wọn ó sì rà á Ọlọ́run ọba bẹ́yẹn? Wọ́n wá láwọn onígbàgbọ́ nípa la ilaha illallah. Tọ́ba ti sọ̀rọ̀ yẹn báyìí, àfáwọn àfọ̀fẹ́ ìfà àwọn òfojú kò lọ́dọ̀ rẹ̀ pé kí lélẹ́yìí sọ ní sọkúsọ yìí. Ẹni àtúntò wílẹ̀ kejì, àtúntò wílẹ̀ kẹta. Gbogbo ìgbà ni àfáwọn àfọ̀fẹ́ ìfà gbójú kò lọ́dọ̀ rẹ̀. Ẹ̀rí àfáwọn àfọ̀fẹ́ ìfà wa sọ fún arákùnrin yẹn, ọfẹ́ jẹ́ aláṣejù ẹ̀sìn. Àfáwọn àfọ̀fẹ́ ìfà wa sọ fún pé ìwọ sílà, wọ́n wọlé àbí? Ṣé wọ́n lọ́wọ́ làwọn tún dé? Ṣé wọ́n lọ́wọ́ làwọn tún dé? Kí ló fà ó lè tọ́ka sí pé àwọn ẹni yẹn nìyí wọn ò wọ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé Islam, àìmọ̀kẹ́ ló ti wọ́n. Lórí pé gbólóhùn la ilaha illallah nìkan ni wọ́n nígbàgbọ́ nípa rẹ̀. Irú kò yé wọn, ààwẹ̀ kò yé wọn, ìfẹ́rẹ́ ìṣe kò yé wọn. Tó tò bẹ́ẹ̀, Ọlọ́run ọba àlejò ọlá máa gba àwùjáre wọn. Àbí Ọlọ́run ọba subhanahu wa ta'ala, Allahumma ighfir lana خطيئتنا وجهلنا وإسرافنا في أمرنا وما أنت أعلم به منا. اللهم اغفر لنا هزلنا وجدنا وخطأنا وعمدنا وكل ذلك عندنا. ربنا إنا ظلمنا أنفسنا فاغفر لنا. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. اللهم اغفر لنا ما قدمنا وما أخرنا وما أعلنا وما أسررنا وما أنت أعلم به منا. أنت المقدم وأنت المؤخر. لا إله إلا أنت. اللهم اغفر لنا ووسع لنا وارزقنا وبارك لنا ووفقنا ويسر لنا وأثبتنا في أوطاننا وأصلحنا يا رب العالمين يا أرحم الراحمين. أبي الله سبحانه وتعالى أسوى ọlọ́dà kúkúrú ẹ̀jì wa o. Tòun tá a fi àìmọ̀ kan sí ọlọ́dà kúkúrú ẹ̀jì wa o. Àwọn òfin tá a ti ṣàṣejù lórí ọlọ́dà kúkúrú ẹ̀jì wa o nínú àlámọ̀rí wa. Àti gbogbo tí wọn lọ́wọ́ bá pọ̀ ipa fi ṣe yapa, ọlọ́dà kúkúrú ẹ̀jì wa. Ọlọ́dà kúkúrú ẹ̀jì wa ìwọ tá a fi ń sawẹ́wà kúkúrú ẹ̀jì wa tọ́jẹ́ yapa. Ìwọ tó fi ń pa ṣe tá a kàdí ṣe, ọlọ́dà kúkúrú ẹ̀jì wa o. Gbogbo kẹtù Ọlọ́run bá pọ̀ nípa wa tó jáde ṣe, ọlọ́dà kúkúrú ẹ̀jì wa. Ọlọ́run àti gbọ́ra wa síbẹ̀, ọlọ́dà kúkúrú ẹ̀jì wa o. Ọlọ́run bá gbà wá mú níbi ìkẹ́tọ́ nípa àgbàgbé sí àbá àṣàṣìṣe nípa rẹ̀. Ọlọ́dà kúkúrú ẹ̀jì wa ìwọ tá a ti tẹ̀síwájú àti ìwọ tá a ti sẹ́yìn nínú ẹ̀ṣẹ̀, èyí tá a ṣe hàn àti tá a ṣe pamọ́ àti ohun tí wọn lọ́wọ́ bá bọ̀ nípa wa. Àtọ́rọ́ wọn lọ́wọ́ bá ìwọ lọ́ba tí máa ń tì níwájú, wọn lọ́ba tí máa ń gbóni sẹ́yìn. La ilaha illa anta, kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn àti wọn lọ́wọ́ bá rẹ̀. Ọlọ́run dákun foríjì wa. Ọlọ́run dákun sí ìgbàláyè fún wa, sí ìgbàláyè àrísìkì fún wa nínú dúkìá, nínú ọmọ. Ọlọ́run wá fi kùkù sí gbogbo tó bá fi fún wa. Ọlọ́run dákun fún wa fi kùkù kó sí ìrọ̀rùn fún wa. Dákun má jẹ́ àbọ̀ ìṣòro. Ọlọ́run dákun fún wa lọ́kàn báyìí lórí ilẹ̀ wa Nàìjíríà. Ọlọ́run dákun ṣàtúnṣe wa, ṣàtúnṣe gbogbo wa lápapọ̀, àtàláṣẹ wa àtàwa tí wọ́n darí náà. Ọlọ́run dákun ṣàtúnṣe wa. Àwọn tí ó gbádùn ní Ọlọ́run dákun jẹ́ àgbádùn. Ọlọ́run dákun jẹ́ àgbádùn. Ọlọ́run dákun ṣàánú wa. Gbogbo kẹta ń fẹ́ ní dáadáa, Ọlọ́run dákun ṣe fẹ́ nìkan wa. Àwọn táwọn fẹ́lẹ́ dáadáa, Ọlọ́run dákun ṣe ìṣẹ̀sí wa. Àwọn tó dáná aláwọ̀ yọ Ọlọ́run dákun àjọ bàjẹ́ láyé. عباد الله، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد وبارك على محمد وعلى آل محمد كما صليت وباركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. قوموا إلى صلاتكم ورحمة الله تعالى.